We all see the drama that happened in National Assembly yesterday. The Natasha, recalling Natasha back, the suspension and lifting the suspension. To me, mo rí drama in National Assembly lánàá yẹn as they are just trying to paint Tinubu government as one of the maybe bad governments. To me, because Natasha, we all know that the rumor, or let me say the stuff behind the scenario between him and the Senate president. And to me, I saw one video, and I'm going to play that video first. This video, you will see where the Senate instructed one senator to go and unseal the office of Natasha. This is about 7 a.m. Ni mo ti rí video yẹn tó ti ń trend online. Video yẹn trend online around that 7 a.m. After you see this video, why tí wọ́n tún táwọn crowd tún wọnú National Assembly bẹ́ẹ̀ yẹn tó wá cause chaos? Tẹ́nìkan ń gbé pillow tó ń gbé bed bíi pé wọn ò fẹ́ allow Natasha ní Senate, ní National Assembly. See, we cannot continue doing this to ourselves. And to me, no matter how you paint Tinubu government, Nigerians are wise. Everybody ti gbọ́. Case Natasha àti Senator Akpabio, the Senate president, everybody mọ̀ wípé Natasha ò ní any evidence kankan. And to me, gbọ́dọ̀ báwo ni kẹ́ sọ, inú mi dùn bó ṣe lọ fún suspension yẹn, because to me she is rude. You cannot rude to your Senate president and they are telling you to apologize. You refuse. You don't want to apologize. Then the Senate president need to follow the rules and regulation of the House Constitution, because any law ten follow the House and you must abide it. Tó bá ti mọ̀ pé òun lè abide, òun lè follow rules yẹn, then resign as senator. Changing seat from one place to another, òun ló wá cause wàhálà báyìí. Now, for some people tí wọn ò rí fídíò tí wọ́n kọ́kọ́ tó kọ́kọ́ fídíò yìí ti àti àárọ̀ àná 7 a.m. ni mo ti rí fídíò yìí o, tó ti ń trend online, tó ti unseal ọ́fíìsì ẹ̀. Ẹ wá wo crowd tó wọ National Assembly lánàá fún kíni? Just to tell the whole world that Tinubu government don't want us to enter the National Assembly. That is why they want to protest. Nígbà tẹ́ ti rí irú fídíò yìí, tí fídíò yìí tó sọ pé wọ́n ti unseal ọ́fíìsì ẹ̀, why tí kò ṣe wá? Maybe okay, wọ́n bá fẹ́ celebrate pẹ̀lú ẹ̀, maybe like about 10 or 20 people kọ́kọ́ wọlé. Why shouting as if you guys want to protest? Tó yẹ kó wọ́n tún gbé speaker wá, loud speaker. Let's first play the video.
Seal Senator Natasha Akpoti's office. I, Alabi Adedeji, Deputy Director of Sergeant at Arms, hereby unseal the office.
Ibi tó ti unseal ọ́fíìsì ẹ̀ lélẹ̀ láàárọ̀ yìí o, about 4 hours before kó tó wá sí National Assembly lélẹ̀ yìí o. What?
The office is hereby unsealed. Thank you. Unsealed.
So why are we causing problem for ourselves? Why are we painting? Ṣe ẹ máa yẹ kí n tọ̀ yín? All these challenges they are having in different party, ADC, Labour Party, wọ́n mọ̀ ń kọ́ sí ẹ̀ kọ́ lè máa fi máa implicate APC ni. Ní ìní APC náà ní tiwọn náà ń gbá géèmù wọn o. So let's leave them. For anybody siding them, you are deceiving yourself, because everybody mọ̀ pé gbogbo ọlọ́jọ́ ń play politics. This Natasha now is playing politics. We all know that they are playing politics. You saw the video that they've unsealed your office. Kílẹ̀ kó kílẹ̀ kí yẹn sọ fún tí wọ́n bá fẹ́ jẹ́ kó wá, ṣé wọ́n máa unseal office ẹ̀? Why are you now bringing crowd to come and protest in National Assembly if you don't want trouble? If you don't want trouble, Even if you want some people to come and celebrate with you that they've called you back, about 20 is okay. And you guys move into your office and celebrate there. We all know ibi tí gbogbo fídíò ẹ máa spread sínsìn bíi pé wọn ò fẹ́ jẹ́ kó wọlé. And we can't continue doing this to ourselves. We are just trying to tarnish the reputation of this country that we call Nigeria. It's not the president that is saying you should not come to Senate. The Senate president said they've changed your seat. You refuse to go there. And people are even begging you, go and apologize. And this thing has happened to Senate president before during Saraki. And he apologized on the floor immediately when he realized that he made mistake. But you, Senator Natasha, you don't want to apologize. That is rude. On the case of molestation, to me, Akpabio need láti make sure pé ó make sure pé ó end the case yìí. Akpabio must end this case and make sure you get to the last length, because èèyàn ò lè pariwo tó tó yẹ wọ́n Senate president kó má punish ẹ̀ fún kankan. And according to Natasha, she was saying that her husband was even there when everything happened. And to me, her husband has not even come out to come and say anything. Ṣẹ́rí àwọn ọkùnrin sometimes, mi ì mọ̀ bóyá obìnrin máa ń kó sí wa lórí ni tá a kì í lè sọ the right thing. And this her husband is a friend to Senator Akpabio, the Senate president. He should bring out the evidence. Bring out the evidence. Níbi tí gbogbo èèyàn wà, báwo ni èèyàn ṣe fẹ́ molest èèyàn bẹ̀ yẹn? Níbi tí gbogbo crowd wà, because you mentioned about four or five people that were there. How can that possible? And meanwhile, Reno Omokri ó ti sọ pé the same thing Natasha ó ti parọ́ mọ́ òun rí, tó yẹ pé wọ́n settle out of court ni, tí wọ́n tún fún ní owó gidi. The evidence were there. Kí ló tó ṣe parọ́? Ṣé ní àwọn ọmọ Nàìjíríà a máa ń sọ̀rọ̀ with emotion, and that's the reason why I can never support anybody without evidence. Nobody is saying anything about what he said about Akpabio, that is he molest her. Nobody. But because of the hatred they have for this government, and most of àwọn tí wọ́n support ẹ̀ jù, àwọn tribe kan ni everybody mọ̀ tí mo fẹ́ dárúkọ. Àwọn tribe kan ni wọ́n focus pé they must, Akpabio is a bad people, Akpabio is a bad person, kíní kan. Why are we deceiving ourselves? And we want the country to move forward. If we continue doing this, we can never move forward. Tó bá yẹ pé Peter Obi ló wọlé sí, everything dá o, things is fine, everything is okay. But because Peter Obi did not enter now, so anything this government do that you think is right, you don't want to support it. And you think we can move forward. It's not possible. Power is not what they give freely. You will fight for it. If Peter Obi believe that they are going to give him that seat called president, he's deceiving himself. Gbogbo àwọn pretending tó ń pretend yẹn kò lè help ẹ̀. Ẹ wo lẹ́tà tó kọ láti congratulate Rẹ̀mí Tinubu, "Nigeria is finished" ló fi ṣàkọlé ẹ̀. What kí ló ṣe máa yẹn? Kí ló ṣe Peter Obi náà? Tó bá tiẹ̀ fẹ́ congratulate ẹ̀, kó ìyẹn separately. Why are you using that as "Nigeria is finished"? Torí pé ó ń béèrè fáwọn èèyàn láti parí library, national library. Okay, don't give me gift, let's finish this national. And meanwhile, ẹ wo tó ti contribute over 20 billion naira. Ẹ tún pariwo, ẹ tún lọ sọ pé Nigeria is finished. See what happened to The French president, Macron of kí ló ń jẹ́ ní US lánàá. Tó bá yẹ pé Tinubu ní kíní ẹ̀ ṣẹlẹ̀ sí, internet máa ti dàrú. Tó bá yẹ pé Tinubu ní nǹkan tó ṣẹlẹ̀ sí the French president tó ṣẹlẹ̀ sí yẹn, internet máa ti dàrú. Torí pé Trump ń bọ̀, wọ́n dẹ̀ block ẹ̀. Tòtò yẹ pé ní láti bọ́lẹ̀ tó ń fẹsẹ̀ rìn tó tún bá one small officer argue pé tó tẹ̀lé lẹ́kọ̀ọ́ ń kọjá. Ibi tí wọ́n criticize Tinubu pé kò lọ nìyẹn o. Ìyẹn ti mọ owó ọ̀tá rẹ̀, Tinubu ti mọ owó ọ̀tá rẹ̀. This man is reshaping Nigeria, building our reputation, but because of the hatred they have for the country and Tinubu, they don't want to at least accept that this man is trying his possible best. So to me, Akpabio need to continue about this case. He must continue. We want to, because over 100% sure pé nǹkan kan wà níbẹ̀. Natasha should bring evidence. Now you are back. Even if you are rude again to the Senate president, they should still suspend you. They will suspend you. And all your supporters that are calling themselves activists, you will see what is going to happen again. If you cannot follow the rules and regulations of the National Assembly, then you should live there. Read their constitution and obey, abide it, if you know you want to be in the Senate. I won't say much than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.